Wa salamu alaikum jama'a duka Hausawa. Sunana Malam Audu. Èmi ni a máa yọ Aláàfin Àjò Pàṣẹkàrà àbá àtàbàtàbà. Yorùbá sọ̀rọ̀ pé àwẹ̀ bá tẹ́ kálẹ̀ àjọṣe. Àrò tí màá fẹ́ sọ, abin da za a yi magana da mutanen Hausa, wannan babban albarka, babba, babba, wallahi tallahi summa billahi lizilawa, na rasa da Allah, babba ya daɗe akan magana. In baba ya yi wa magana da wallahi gaskiya ne. Baba ina yin magana tun shekara nawa, tun shekara 20 yanzu, shekara 20 ana yi magana a gwamnati. Ina ce wani a gwamnati shine sai ci miliki, dole ne shine sai ci miliki. So baba ya yi magana da lokacin Obasanjo, sai Obasanjo ne sai yi. Baba ya yi magana lokacin Yar'Adua, ce Yar'Adua ne sai shigo sai ci mulki. Kuma baba ya yi magana lokacin wannan aka yi magana cewa shi ne sai ba baba wani abun sai shi ne sai ci mulki. Wannan baba mai aka kira wannan sunan, wannan mai hula ɗin nan, a sai yi magana wannan nan yanzu lokacin. Amma baban ina yin gaskiya, amma mutanen Hausa suna cewa wannan baban bere ne, shi abin da ya cika yi shi gaskiya ne ko menene ne? A'a. So mutane aka ce baba mai gaskiya ne. In ba ya ce biyu ne, biyu ne. In baba ya ce uku ne, uku ne. Ko ba haka ba ne? Amma yanzu lokacin Tinubu ya yi, mutane aka ce Tinubu a bai sai shigo ba, bai sai ci mulki ba, bai sai yi president ba. Baba ya ce a wajen Ojutale, a wajen Ojutale ta fi sai cewa Baba Tinubu shi ne sai ci mulki, shi ne sai yi president. Amma yanzu mun yi abin nan, waye shigo? Don Allah mutanen a gida, ka jiya mun, waye shigo? Ba Tinubu ne ya shigo ba? Eh, ka yarda da baba kai na mutanen Hausa, ka yarda da baba? Shi ne magana wanda ya yi a maganan duniya, wallahi gaskiya ne. Kuma ba ma son dogo magana. Abin da za mu yi yanzu, mutanen Hausa bai zan ce wannan kasa, wannan kasa, kai ma kasa abin da yake yi yanzu gaskiya ne baban da yake yi, ko ba ka ba? Gaskiya ne. Kuma mutanen Hausa wanda ai Ikorodu aka nan aka menene ne menene ne suna muna zuwa wajen baba, muna yi maganan da baba. Ka san ne bere Bahaushe ne, ko ba haka ba? Saboda yanzu baba ana yi maganan gaskiya. Baba ana yi kaman abin nan straight forward ne. In ba ya ce biyu ne, biyu ne. In baba ya ce ɗaya ne, wallahi ɗaya ne. Ko ba haka ba? Aha, lokacin Buhari, in Buhari wanda ya aka yi ma abun nan Jonathan ɗin nan, ya ce Jonathan sai ba shi, sai yi congratulate abun nan. Ya yi ba haka ko bai yi ba? Ya yi. Saboda ba ma son daga magana. Mutane Hausa, don Allah ka ji maganan baba. In abun da ya yi ka fahimce baba, a ce abun da baban da yake yi. Yauwa, a sama àrò tí màá tán sọ látàárọ̀, gbogbo àrò tó máa ń sọ because bàbá kà fi àjò wáwé. Bàbá kà fi àjò wéwé. Àrò tí màá tán sọ bàbá, bàbá, salamu alaikum sir.
Wa alaikum salam.
Yauwa bàbá.
Wala Audu.
Bàbá tẹ́lẹ̀ pé àrò wọn tó ń pò. A rí àjò, bàbá kà fẹ́ àjò, bàbá kà fẹ́ àjò. So now, àrò tí màá ń sọ ni pé bàbá tó wà tipẹ́tipẹ́, 20 years ago ni bàbá tán sọ àsọtálẹ̀. Bàbá tán sọ àsọtálẹ̀. Tí bàbá bá sọ àsọtálẹ̀ lárí àníyàn, wàláhì bá àlọ́márì lárí àwọn aláṣẹ̀lú, kà sí aláṣàlú tán fún bàbá láwọ̀. Àmọ́ ọ̀rọ̀ tí bàbá bá sọ wípé Jonathan á sì congratulate fún bàbá Buhari, àríbẹ̀. Láyé Ọbásanjọ́, bàbá sọ pé Ọbásanjọ́ ni wọ́n máa gbé fún. Wọ́n gbé fún Ọbásanjọ́. Àríbẹ̀ kàrí àbí kàríbẹ̀. Gbogbo àyín táwọn nílé ṣé àrò mi àríbẹ̀ àrò tán sọ kálẹ̀ mọ̀ pé bàbá alágo ni bàbá yìí, bàbá alágo ni.
Alágo ni.
Ee, bàbá alágo.
Lónìí. Kí ni wọ́n bá wá báyìí gan-an?
Ah, ǹtẹ́ àwọn wá bàbá ní ìsinmi àti àtẹ̀rẹ́ wípé àrò tí à ń sọ, a sọ àrò gidi ni.
Àrò tá tó ni. Tá bá sọ pé a sọ àrò Tinubu pé Tinubu la máa wọlé. Tinubu wá rí bẹ́ẹ̀. A sọ bẹ́ẹ̀ láyé Jonathan, a sọ bẹ́ẹ̀ láyé difference àwọn ènìyàn láti sọ bàbá. But àwọn Haúsá
Ẹ wá ń tẹ̀lé gbogbo ọ̀rọ̀ wọn. Ẹ̀yin náà ń gbọ́.
Ah, bẹ́ẹ̀ ni, àmọ́ náà ń gbọ́ àwọn Haúsá, àwọn Haúsá.
Ẹ̀ka pépà náà ẹ̀ ń gbọ́. Gbogbo ẹ̀yin Haúsá tẹ wà ní Ìkòròdú.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́.
Ẹ̀ ń gbọ́.
À ń gbọ́. À ń wo Ajútálé Táfì.
Ẹ̀ ń wọ ojú tẹ́lẹ̀ TV.
Táfì.
Ok, ó dà.
À ń gbọ́. So àwọn Haúsá wọ́n wá sọ wípé àmọ́ jẹ́ bí ratifan 35 àbí kí ni àyìnbó máa sọ. Aláṣàjú.
Aláṣojú àwọn mọ́là.
Yóò wá, yóò wá bàbá àlùbáríkà. So màá ṣàṣàjú pé.
Ẹ gbogbo mọ́là náà ẹ̀ máa ń wá dọ̀ mi.
Ẹ máa ti ń sọ ní Haúsá tẹ́lẹ̀ pé àmọ́ ń wá sọ́dọ̀ yìí, àmọ́ ń ṣe àdúrà.
Àwọ̀ ẹ̀wọ̀ ṣe bí Fúlàní èmi náà. Ẹ̀yin Haúsá ọ̀kan náà ni.
Fúlàní. Ẹ̀hán, same same ní bàbá. Ẹ̀hẹ́n, so àwa ní ká wá wá sádò yín, ká wá dú àgbẹ̀ lọ́dọ̀ yìí pé gbogbo àrò tá ń sọ látẹjọ́ yìí, à ń rí bẹ́ẹ̀. Aláhùn tá ń fò yín ṣe kà ní padà lẹ́yìn yín.
Àmín o, àmín o.
Aláhùn tá ń fún yín ṣe kà ní padà lẹ́yìn yín bàbá. Aláhùn tá ń fún yín. Nítorí àdodo àrò là ń sọ. So àwa sọ pé tá bá ti ya pé kákà wá sọ àrò, ká sọ fún àwọn ènìyàn pé bá ṣe ń lò, tá bá ti ya, àwa náà máa wá máa fún yín ní àǹkà.
Ah, ẹ̀yin náà tún fún mi láwọ̀.
A fún yín ní award.
Ah, Ọlọ́run ṣé o. Ah, tó wọ Ọlọ́run. Èyí oge wọn ò jẹ̀ sí ń bí lónìí. Wọ Ọlọ́run o, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní gbogbo àwọn mọ́là tí wọ́n wà ní Ìjẹ̀dẹ̀ Road wọ gbogbo Ìkòròdú dé Kétu, dé gbogbo Èkó bí wọ́n ń wo ọ̀rọ̀ mi. Wọ́n wá wá wò pé kò sí táwọn fẹ́ ṣe pé gbogbo ọjọ́ tá a ti ń bọ̀rọ̀ yìí bọ̀, ẹ̀ ń bòdòdó ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, bàbá.
Náà lẹ fi máa ń wá mi wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ń bọ̀rọ̀ tẹ́ ń bá wá ń ti dáadáa.
Bẹ́ẹ̀ni, a rí bẹ́ẹ̀.
Ẹ wá wá fẹ́ fún mi ní award.
Award.
Ah, Ọlọ́run, mo mọ̀ tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Mo mọ̀ tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Mo mọ̀ tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ah, Ọlọ́run, ṣé ẹ rí ọmọ Nàìjíríà? Ah, ó yẹ kéèyàn ò dúpẹ́ o. Gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe láyé, ó yẹ kéèyàn ò jèrè rẹ̀ o. Ah, ó yẹ kéèyàn ò jèrè rẹ̀ o. Àwọn mọ́là yìí, gbogbo ìgbà wọ́n ń wá.
Bẹ́ẹ̀ni, bàbá.
Èmi ò kà wọ́n kún pé wọ́n ì ṣe pé wọ́n ì ṣe èèyàn ńlá. Tá a bá ní bisikíìtì ńlẹ̀, àjọ jẹ ni. Bá a bomi kalẹ̀, àjọ mú ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wá wò àṣẹ gbogbo ọ̀rọ̀ tí ń sọ láti bẹ̀rẹ̀ lẹ́yìn náà tó ń tẹ̀lé.
Wàláì, wàláì, wàláì.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ayé tí yín náà ò ní bàjẹ́.
Àmín ya Allah.
Nǹkan kan náà mo wá fẹ́ kẹ́ sọ fún yín.
Okay, sir.
Àti Yorùbá, àti Haúsá, àti Fúlàní, àti Yíbò, ọmọ ìyá kan náà ni wá.
Yawwa. Yawwa. Yawwa.
Ṣé wá rí tí èmi fẹ́ kó yé yín lénìí?
Okay.
Ṣé ẹ rí Ádámọ̀ pẹ̀lú Éfà ní Kristẹni ń pè. Àwáwù pẹ̀lú Ádámọ̀ ní Mùsùlùmí ń pè. Ìyá kan bàbá kan náà ló bí wa. Ìwà kálukú ó yàtọ̀ ọ̀tọ̀. Ṣùgbọ́n nísìnyí, ẹni Ọlọ́run bá ti wá gbé bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbà pé ó gbé bẹ́ẹ̀ ni. Ńgbà tọ́lọ́run gbé Haúsá bẹ́ẹ̀, Ọlọ́run ló gbé e bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ńgbà Ọlọ́run tó gbé Yorùbá wá, ẹ jẹ́ á gbà pé Ọlọ́run ló gbé Yorùbá wá.
Bẹ́ẹ̀ni.
Tá a bá tún ṣe sùúrù, Yíbò náà ó tó bọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé Buhari náà ń wápò yìí?
Bẹ́ẹ̀ni. Tálẹ̀.
Ńgbà tí ó sì tí ì kàn án, mo ní kò tí ì kàn án.
Bẹ́ẹ̀ni, a sọ bẹ́ẹ̀.
Yar'Adua ni ó wọlé.
Bẹ́ẹ̀ni, a sọ Bẹ́ẹ̀ni.
ṣùgbọ́n kò ní pẹ́ ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni mo rí ń wájú lọ padà bọ́ ẹ̀yìn. Àbí bẹ́ẹ̀ náà kọ́ lẹ̀ yẹ ẹ̀yin mọ́là?
Bẹ́ẹ̀ni bàbá, a rí bẹ́ẹ̀.
Ó sì rí bẹ́ẹ̀.
A rí bẹ́ẹ̀.
Ńgbà tí Yíbò wa tó bọ́ bẹ́ẹ̀, ìyẹn náà lò.
Bẹ́ẹ̀ni.
Ńgbà ó kúrò ńbẹ̀, Haúsá tó bọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo sì tún sọ pé tó bá tó wọlé, Yíbò yẹn náà ó tún kí.
Bẹ́ẹ̀ni.
Ó tún rí bẹ́ẹ̀.
A rí bẹ́ẹ̀.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, bàbá.
Ńgbà tí wọ́n dẹ̀ tún gbé, mo ní, kí ni ẹ fẹ́ ká pín fún?
Ká sí pínpín.
Kéèyàn tí ìlú kan bọ́ ibì kan, wàhálà ni.
A máa yá ni.
Ẹ má jẹ́ ká pín. Ọmọ ìyá kan náà ni wá. Ṣé bí Yorùbá wọ́n gbé wá yìí? Kí gbogbo Yorùbá já parapọ̀, kí Yorùbá náà tó ṣe é.
Bẹ́ẹ̀ni.
A gbàdúrà, a lọ etí odò, a lọ, àbí a lọ inú igbó, a lọ yan náfìlà.
A ṣe tàjúdù, àjọjọ Friday Friday àbókí. Ṣe bẹ́yìn náà ń wá bí àdúrà?
Àdúrà ń gbà ní mànà wà.
Mọ̀nà wá, ẹ wo gbogbo bá a ṣe ń pè é. Ó kọ Ọlọ́run ọ̀fàjà Kírísítẹ́nì, Mùsùlùmí, èdè Árábù ní wàláhùlá wàlákùwàtà ìlà bìláyà lílẹ̀ àṣì. Ó kọ Ọlọ́run ni ẹ já jọ pè, ẹ má wàá já jọ jà, ẹ má jà fọ̀tẹ̀. Ọmọ ìyá kan náà ni wá. Mo ti sọ sẹ́yìn, Yíbò tó wà nílẹ̀ Yíbò, Yorùbá tó wà nílẹ̀ Yíbò, níbi Ọlọ́run kọ́ mọ́nù. Haúsá tó wà nílẹ̀ Yíbò, níbi Ọlọ́run kọ́ mọ́nù. Yíbò tó wà nílẹ̀ Haúsá, níbi Ọlọ́run kọ́ mọ́nù. Yíbò tó wà nílẹ̀ Yorùbá, níbi Ọlọ́run kọ́ mọ́nù. Ọmọ ìyá làwa mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ má jà àjà, ẹ má jà àjà. Ẹni tí ó bá kàn lónìí, yóò kàn lọ́la. Kò sẹ́ni tí wọ́n ó gbé fún tí wọ́n máa bùn wá lówó. Iṣẹ́ tá a bá ṣe náà láàrúwó ń bẹ̀. Ẹ jẹ́ á súnmọ́ àwọn ẹni Ọlọ́run, kí wọ́n bẹ Ọlọ́run fún wa, kọ́nà ò sí fún wa, Ọlọ́run ó ṣílẹ̀kùn ọ̀la. Ẹ̀yin mọ́là, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ fún lọ́wọ́ yín o. Mo dúpẹ́ fún lọ́wọ́ yín o. Fúlàní a ní Alabedu barike, Alabedu barike, Alabedu barike. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tí Fúlàní bá ní ọba lè jáun.
Ọba lè jáun.
Ọ̀yàn lóde.
Alhaji mi kà gbó.
A nani mai Fulfulde. Ba Fulani?
Ba Fulani, Alhaji.
Ok, ok. Allah ɓeydu barke.
Amin, amin ya Allah. Amin ya Allah.
Allah ɓeydu barke.
Amin ya Allah.
Mo sọ pé tó, Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ ó dáa pọ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ ó dáa pọ̀.
Àmín.
Wàlá hawla wàlá quwwata illa billahi aliyil azim.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.